Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ó tún ti ṣẹ̀ o, ó tún ti ṣẹ̀. A ti sọ fún yín pé bó ṣe ń lọ la ṣe máa máa tẹ̀lé. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà la máa mú wá sí etí ìgbọ́ yín. Èyí ni meeting tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe pẹ̀lú àwọn African leader kọ̀ọ̀kan láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Niger Republic. Lásìkò yìí, mo fẹ́ ka ìròyìn náà fún yín. Ìròyìn náà wá látòrí BBC Yorùbá News. Ẹ máa bá wa ká lọ. Àjọ ECOWAS ti pàṣẹ fún àwọn ológun ikọ̀ ológun àjọ náà láti ṣígun kọlu Niger lọ́nà àti dá ìjọba alágbádá padà sí orí oyè níbẹ̀. Àjọ ECOWAS ṣàlàyé pé níwọ̀n bí àwọn ọmọ ogun adìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè náà ti ṣe kọ̀ láti jíròrò tàbí láti gbọ́ ìpè tí àjọ náà ń ṣe sí wọn láti dá Ààrẹ Bazoum padà sípò, ìgbésẹ̀ ogun làwọn yóò lò. Ṣe rí wípé ó ti wá ń lẹ́tìkẹ́ báyìí nítorí wípé wọ́n fẹ́ ṣígun ko Niger báyìí nísìn, nítorí pé àwọn yẹn kọ̀ láti dá ìjọba padà fún àwọn tó ń ba ayé wọn jẹ́, wọ́n wá fẹ́ ṣígun kọ Niger. Àmọ́ ṣe rántí wípé ó ti pẹ́ tipẹ́ tí àwọn Boko Haram, àwọn tó ń gbé nípa tí wọ́n ti ń gbé wa nínú ilẹ̀ wa, ṣùgbọ́n tán ṣe bí ẹni pé etí wọn ti di tán bá wa dá sí i. Àmọ́ nítorí wípé wọ́n ti gba ìjẹlẹ́nu wọn lápá bẹ̀yẹn sìn, wọ́n ríran rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ ṣígun kò wọ́n. Ìròyìn náà ó tẹ̀síwájú. Èyí jẹyọ nínú àbájáde ìpàdé àjọ náà tó wáyé nílùú Àbújá lórí bí ọmọ ogun adìtẹ̀gbàjọba ṣe fàáké kọ́rí pé àwọn kò ní í gbé ìjọba sílẹ̀ padà fún alágbádá. Àjọ ECOWAS pàṣẹ fún àwọn ọ̀gágun àgbà iléeṣẹ́ ológun láwọn orílẹ̀‐èdè rẹ̀ láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gbígbé ikọ̀ ọmọ ogun dìde pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó yẹ ní kíákíá. Ṣe rí wípé wọ́n ti jọ ń kùp papọ̀? Ẹ ká tẹ̀síwájú. Pàṣẹ kíkó àwọn ọmọ ogun ECOWAS láti dá ìṣèjọba alágbádá padà ní orílẹ̀‐èdè Niger. Àjọ náà ṣàlàyé nínú àfẹnukò rẹ̀ náà pé gbogbo ọ̀nà àlàáfíà tó yẹ káti yanjú ọ̀rọ̀ pẹ̀lú àwọn adìtẹ̀gbàjọba náà làwọn ti tó, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn kò fẹ́ẹ́ gbà. Bákan náà ni wọ́n ké sáwọn àjọ orílẹ̀‐èdè bíi àjọ ilẹ̀ Áfíríkà EU àtàwọn orílẹ̀‐èdè àgbáyé mìíràn láti ti ìgbésẹ̀ wọn lẹ́yìn. Kò sí àlàyé kíkún lórí bóyá àṣẹ yìí yóò já sí gbígbé ìgbésẹ̀ láti kó ọmọ ogun ja àwọn adìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Niger náà ní kíákíá tàbí bóyá kí wọ́n kàn máa gbáradì lásán ni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní bó bá kan lílo ọmọ ogun láti dá ìjọba alágbádá padà sí Niger, ECOWAS ṣetán láti lọ. Ṣé ẹ rí ìròyìn péréte tí a kà sí etí ìgbọ́-yín? Ìròyìn yìí wáyé lẹ́ni on the 10 nílùú Àbújá pẹ̀lú bàbá Tinubu àtàwọn àjọ ECOWAS tó kù tí wọ́n jọ fi ẹnu kò wípé kí wọ́n kó ogun ja Niger kí wọ́n lè dá ìjọba alágbádá padà. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lẹ́yìn lọ́wọ́ ẹ̀yin ènìyàn wa. Ṣé àwọn Niger Republic yẹn, ṣé Nàìjíríà náà lè dànù ni? Ṣé àwọn Nàìjíríà náà gba ìjọba lọ́wọ́ wọn ni? Bàbá Tinubu, wọ́n wà nínú àwọn ECOWAS leaders, nítorí wípé bàbá Tinubu nìkan kọ́ ni ECOWAS o. Àwọn ECOWAS leader, àwọn alágbára ayé náà ló kó ECOWAS leaders jọ láti máa lo gbogbo àwọn olórí orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ láti máa kógun ja ara wọn tó bá ti di wípé ìkan nínú wọn fà kékọ́rí wípé àwọn ò fẹ́ ìyà mọ́. Ìròyìn náà wáyé lẹ́ni nílùú Àbújá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn àjọ ECOWAS ní on the 10th of August, Thursday, 2023 ni wọ́n ṣe ìpàdé yìí nílùú Àbújá. Nítorí ẹ̀ náà la ní ká mú wá sí etí ìgbọ́-yín fún gbogbo ẹ̀yin tí ẹ̀ tí rí àǹfààní láti kà àbí tí ẹ̀ tí gbọ́. Báyìí ni a ó mú ìròyìn náà wá sí òpin. Adéjọkẹ́ Queen Sheba lórúkọ tèmi tí mo ka ìròyìn náà sí etí ìgbọ́-yín.
Láti iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show nìròyìn náà ti jáde. Àwọn BBC Yorùbá News, àwọn ni wọ́n gbé ìròyìn náà láti ìlú Àbújá tí a fi wá kà sí etí ìgbọ́ yín nìyí. Ó dìgbà, Olódùmarè ọba òkè á máa wà pẹ̀lú yín o. A ó tún máa mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́. Ó dàbọ̀.